Fídíò yìí wà fún àwa tí a fẹ́ máa ṣe rírà títà nínú ọjà forex, crypto, stocks, commodity tàbí index market. Kó tó di wípé a lè máa ṣe rírà títà nínú àwọn ọjà forex, crypto, stocks, commodity tàbí index market, ó yẹ kí a mọ bí a ṣe ń ṣe àtúpalẹ̀ nínú àwọn ọjà wọ̀nyí. Àtúpalẹ̀ ni ó máa ràn wá lọ́wọ́ láti lè mọ àsìkò tó yẹ kí a wọlé, tó yẹ kí a rà tàbí àsìkò tí ó yẹ ká jáde tí a bá ń rà tàbí tí a bá ń tà. Nínú fídíò yìí ní èní, mo máa fi ràn wá ọ̀nà márùn-ún tí a lè lò láti lè ṣe àtúpalẹ̀ nínú ọjà forex, crypto, stocks, commodity tàbí index market. Kó tó di pé a bẹ̀rẹ̀, ẹ jọ̀wọ́ ẹ ṣe mí ní oore ọ̀fẹ́ kan. Ẹ bọwọ́ lu fídíò yìí, ẹ pín fídíò yìí, ẹ tún lè tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀, ìyẹn túmọ̀ sí pé kẹ́ fi comment sílẹ̀ irú topic tí ó bá wù yín tí ẹ fẹ́ ká gbé yẹ̀wò nínú kíláàsì wa tí ó ń bọ̀ ní ọ̀nà. Tí ó bá tún wá wù yín láti máa ríru fídíò bí eléyìí wò ní ojú àwòrán yín, kí lẹ máa ṣe? Ẹ ní láti tẹ̀lé wa. A wà ní orí YouTube, ẹ subscribe. A wà ní TikTok, Facebook, Instagram, Twitter, ẹ tẹ̀lé wa. Ẹ ṣé. Báyìí, ẹ jẹ́ ká gbé yẹ̀wò ọ̀nà márùn-ún tí a lè lò láti lè ṣe àtúpalẹ̀ fún àwọn tó fẹ́ máa ṣe forex trading, cryptocurrency trading, stocks trading, commodity trading àti index market trading. Ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká lọ.
Kíláàsì wa yìí tá a ṣe kọjá, a wo àwọn oríṣi currency pair èyí tá ní. So màá ṣe revision fún wa láti lè tún rán wa létí nǹkan tí a ṣe ní last class, àti fún àwọn tó jẹ́ pé bóyá wọ́n join wa late, ẹ máa lè get revision yẹn now. So a wo currency pair. Mo sọ fún wa pé currency pair jẹ́ ìgbà tí a bá mú owó orílẹ̀-èdè kan tí a wá papọ̀ mọ́ orílẹ̀-èdè míì, torí pé nínú forex trading a ò lè dá trade owó orílẹ̀-èdè ẹyọ kan, ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú owó orílẹ̀-èdè míì. Àpẹẹrẹ ni dọ́là àti náírà. Dọ́là ni owó tí wọ́n ná ní United States, náírà nìyí táwa ń ná ní Nàìjíríà. So tá bá wá pa méjèèjì papọ̀, òun la tó lè ṣe lè trade ẹ̀ lórí forex trading. A kàn lè sọ pé mo fẹ́ dá trade dọ́là àbí mo fẹ́ dá trade náírà, ó gbọ́dọ̀ jẹ́ owó kan pẹ̀lú owó ìlú míì. A wá wo àpẹẹrẹ oríṣi mẹ́ta àwọn currency pair ta ní. Mo sọ fún wa wípé a ní major currency pair, a ní minor currency pair, a dẹ̀ tún ní exotic currency pair. Okay. Major currency pair. Major currency pair yìí jẹ́ àwọn currency tó jẹ́ wípé àwọn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn trader máa ń trade jù. Àwọn ni major. Mo sọ fún wa pé àǹfààní tó wà nínú ẹ̀ ni wípé spread, èyí tó jẹ́ fee tí broker wa máa charge wa láti san lórí ìgbà tá a bá ń trade major pair yìí, ó kéré, ó kéré gan. Minor currency pair, spread tó wà níbí yìí òun tún tóbi díẹ̀, kò dàbí titi major currency pair. Àwọn minor currency yìí wá ní àwọn owó ìlú míì tó wà ní under major currency. Àwọn eléyìí ní major currency ta ní nínú forex trading tí wọ́n jẹ́ mẹ́jọ. Tí a bá wá yọ dọ́là yìí kúrò ńbẹ̀ tó jẹ́ USD yìí, tá a bá yọ kúrò nínú àwọn owó méje tó kù yìí, tá wá ń fi wọ́n bọnú ara wọn láti lè trade, torí a ti mọ̀ pé a lè dá trade CAD yìí. Àwa fẹ́ mú CAD yìí, a fẹ́ papọ̀ mọ́ CHF yìí kó wá jẹ́ CAD CHF. Eléyìí ti jẹ́ minor currency pair. Tá bá mú euro ká papọ̀ mọ́ CAD, that is euro CAD, ó ti jẹ́ minor currency pair. Ṣùgbọ́n tá bá ti lè mú ìkan nínú àwọn seven tó wà nísàlẹ̀ yìí, tá bá ti lè fi mọ́ dọ́là, ó ti di major currency pair. Minor currency pair, exotic, òun ni àwọn country tó wà underdeveloped àbí tó wà developed tí wọ́n wá pair owó wọn pẹ̀lú developed country currency.
Ìlú tó jẹ́ pé ìdàgbàsókè ò tíì dé bẹ́ẹ̀ tàbí wọ́n ṣẹ̀ wà ní process ìdàgbàsókè. A wá mú owó ìlú yẹn, a wá pair mọ́ owó ìlú tó jẹ́ pé àwọn ti ní ìdàgbàsókè bíi pounds, euro, New Zealand dollar tàbí dollar. A wá pa wọ́n pọ̀ láti lè trade ẹ̀. Àwọn yẹn ní exotic pairs tí mo dẹ̀ sọ fún wa pé a fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú exotic pairs. So a dẹ̀ wo trading order. Mo ṣàlàyé fún wa pé trading order jẹ́ ọ̀nà tí à ń gbà láti fi lè trade. Ṣé mo fẹ́ buy àbí mo fẹ́ sell ní iye tí ọjà wà lọ́wọ́lọ́wọ́, àbí èmi fẹ́ ní sùúrù dìgbà tí ọjà máa cheap, àbí dìgbà tí nǹkan máa wọ́n kí èmi tó lè máa tà? Market order, mo fẹ́ rà tàbí mo fẹ́ tà ní iye tí ọjà yẹn wà lọ́wọ́lọ́wọ́. Iye tí ọjà yẹn wà lọ́wọ́lọ́wọ́, òun ni mo fẹ́ rà tàbí tí mo fẹ́ tà ní market order. Pending order ni pé mo fẹ́ ṣe sùúrù o, mo sì ń wojú ọjà, bóyá táwọn Yorùbá ti tà, wọ́n máa lè beat owó wọn down. Ìyẹn fún wa ní ààyè láti lè ná ọjà. Àwọn pending order yìí, àwọn náà wá lóríṣiríṣi ò tó ẹ́ pa máa ṣì sọ̀rọ̀ nípa wọn, ṣùgbọ́n eléyìí kàn wà fún wa láti lè mọ àwọn nǹkan tó jẹ́ bí basic basic thing nínú forex trading. So a wo trading platforms, èyí ibi tá ti máa táwa náà ti máa trade. Mo sọ fún wa pé ká download ẹ̀, pé torí máa fún wa ní assignment. A nílò MetaTrader, a nílò TradingView, méjèèjì yìí la nílò. cTrader a need ẹ̀. Orí ibi tí wọ́n ti lè trade náà ni, ṣùgbọ́n fún àwa báyìí a need cTrader. A lè wá need ẹ̀ tó bá yá, ìyẹn lọ́jọ́ iwájú, ṣùgbọ́n for now MetaTrader la fẹ́ lò àti TradingView. Mo lè sọ fún wa pé tá a bá fẹ́ download ẹ̀, kó má jẹ́ pé a bá máa lọ download game. Àwòrán ẹ̀ ni mo ti fi wọ̀n wá yìí, bí àwòrán MetaTrader ṣe rí lélẹ̀. Eléyìí ní ti TradingView. So tó bá jẹ́ pé iPhone lẹ́ ń lò, ẹ lè lọ sí Apple Store yín, tàbí Android, ẹ lọ sí Play Store láti download ẹ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ download ẹ̀ sórí system yín náà, ẹ kàn tẹ "download TradingView for PC", ẹ máa rí process ẹ̀, ó máa wá work yín through process ẹ̀, ó wà very straightforward láti download ẹ̀. Same thing náà fún MetaTrader. Tẹ́ bá ti download ẹ̀, a máa kọ́ wa. Tá a bá ti parí ẹ̀kọ́ kan, a máa wá kọ́ wa ní bí a ṣe ń lo àwọn platform yìí. A máa kọ́ wa bá ṣe ń lo àwọn platform yẹn. So ibi tá a dánu dúró sí ní last.
Sir.
Yes sir.
Hello, sir. Hello, sir.
Yeah, mo wà pẹ̀lú yín.
Nínú àwọn apps tí à ń wò ní rẹ̀, a rí Trade Station. So òun náà ní ìdíkà download àbí kò ní ìdí, sir?
No. No, mi sọ fún wa pé méjì táwa fẹ́ download lélẹ̀, MetaTrader yìí àti TradingView.
Láti ní ìdí
Àwọn eléyìí jẹ́ àwọn application míì.
Okay, sir. Okay, sir. Thank you, sir.
Ṣe get? Àwọn eléyìí ìmíì ní ta ti lè fi trade, ṣùgbọ́n ìta fẹ́ máa lò lélẹ̀, MetaTrader la fẹ́ lò àti TradingView.
Sir.
Ẹ̀hẹ́.
Thank you, sir.
So lénìí sìn, a fẹ́ wo types of analysis. Types of analysis.
Type of analysis.
Type of analysis, ó túmọ̀ sí pé ọ̀nà wo ni mo lè gbà láti lè fi sọ wípé bóyá mo fẹ́ rà tàbí mo fẹ́ tà. Ẹ mọ̀, ó dàbí ìgbà tí téèyàn bá wà ní school, tó bá kọ́yàn iṣẹ́, èèyàn máa fẹ́ wò pé okay, yàtọ̀ sí nǹkan tí wọ́n kọ́ mi yìí, ṣé ọ̀nà míì tún wà tí mo tún lè lò tó máa jẹ́ pé bẹ́ẹ̀ a ṣàjọ get answer kan náà ṣáá? Ẹ mọ̀ pé àwọn máa ń wà bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ náà ni analysis náà jẹ́ pé okay, irú approach wo, báwo ni mo ṣe lè, nǹkan wo ni mo lè apply tí màá lè fi sọ pé okay, àkókò ti tó fún mi láti lè rà, àkókò ti tó fún mi láti lè tà. So under type of analysis yìí, àwa ní technical analysis. Technical analysis yìí ní ṣe pẹ̀lú àwọn èròjà kan tí a máa máa lò. Ìyẹn mo ṣe ní ká lọ download TradingView. Ìyẹn a máa máa lò ó lórí TradingView. Ó ní àwọn instrument, àwọn tools. Ó dàbí ìgbà tí èèyàn bá kọ́ iṣẹ́, Ká sọ wípé bóyá bí oníṣẹ́ ọwọ́ yẹn náà, mechanic.
Yes, sir.
Ká lo mechanic fún bí àpẹẹrẹ. Èèyàn tó bá jẹ́ mechanic, ó máa ní àwọn tools, irinṣẹ́ tó fẹ́ fi ṣiṣẹ́, bóyá spanner 12, 13, a nídìí àwọn nǹkan kan tó ṣáà máa nídìí ṣá. Bẹ́ẹ̀ náà ni technical analysis, àwọn nǹkan tí mo nílò láti lè sopọ̀ mọ́ra wọn tí màá lè fi lè trade. Èèyàn tó jẹ́ mechanic náà, ó nílò àwọn irinṣẹ́ láti lè fi ṣiṣẹ́ kí mọ́tò lè ṣiṣẹ́ tí mọ́tò customer bá ti bàjẹ́. So àwa náà tí a fẹ́ trade, kí ni àwọn nǹkan tí mo lè lò? Kí ni àwọn nǹkan tí mo lè mú pọ̀ mọ́ra wọn tí mo máa lè fi mọ̀ pé okay o, ibí báyìí ni mo ti fẹ́ trade, ibí báyìí ni mo ti fẹ́ rà, ibí báyìí ni mo ti fẹ́ tà? Àwọn eléyìí wà ní abẹ́ technical analysis. Àpẹẹrẹ àwọn nǹkan tí a dẹ̀ máa máa gbé yẹ̀wò bẹ́ẹ̀ tẹ́ pé àwa náà lè tún ti máa gbọ́, bóyá ńgbà táwa náà kàn wò pé okay, jẹ́ n tún máa check online kí n máa wò nípa trading. A lè ti gbọ́ nípa indicators. Indicators, abẹ́ technical analysis ló wà. Chart patterns, abẹ́ technical analysis ló wà. Candlestick, trend line àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ní oríṣiríṣi nǹkan tó wà ní abẹ́ technical analysis, ó pọ̀ gan-an, ẹ lè mọ̀ tán. Tẹ bá mọ̀ kan lénìí, ẹ tún ti gbọ́ mi lọ́la. Tẹ tún gbọ́ mi lọ́la, ẹ tún máa gbọ́ mi. So ó pọ̀. Ẹ̀yin lẹ máa wá mú wípé okay, eléyìí ni mo fẹ́ máa lò láti máa ṣiṣẹ́. Fún àpẹẹrẹ ńsìn tí mo ṣe lo mechanic, àwọn mechanic kan wà tó jẹ́ pé trailer nìkan ló máa ń ṣe. Kò sí nǹkan tó kàn yín kan àwọn pé bóyá car yín bàjẹ́, pé àṣebí mechanic ni, ẹ wá bá ń wo brake ọkọ̀, kò kàn. Trailer nìkan ló máa ń ṣe. Bẹ́ẹ̀ náà ni technical analysis náà ṣe jẹ́. Ìyí tí a bá kọ́ wa náà ni kí àwa náà stick sí. Tá a bá fẹ́ move sí mi pé okay, ó yá, mo tiẹ̀ fẹ́ expand the knowledge mi, ẹ kọ́kọ́ rí wípé èyí tí a kọ́ yín, ẹ̀yin fúnra yín gan kọ́kọ́ mọ̀ ọ́n. Kí ẹ kọ́kọ́ mọ̀ ọ́n kẹ́ tó wá sọ pé okay o, because tí ìmọ̀ èèyàn bá ti kún débì kan, èèyàn máa rò pé okay, jẹ́ n learn nǹkan díẹ̀ sí i. Ṣùgbọ́n tó jẹ́ pé èyí tá a ṣe ń learn àti mọ̀, a tún wá tún lọ ń wò míì, gbogbo ẹ̀ máa wá dàrú pọ̀. A máa sọ pé àwọn dà pé forex yìí ó dà pé ó le o, mi ì lè ṣe mọ́ o. Ṣàlàyé mi ṣó ń yé wa báyẹn? So a máa kọ́ wa A máa kọ́ wa ní ọ̀nà tí àwa ń lò tí a fi ń trade, which is nǹkan táwa náà fẹ́ kí ẹ̀yin náà fi etí kalẹ̀ sí so that a lè yé yín dáadáa.
Yes, sir.
Tẹ́yin náà bá ti wá ń trade, tẹ́ tí ń mọ̀ ọ́, tẹ́ pé ẹ̀yin gan lè ṣàlàyé trading gan fún ẹlòmíì. Ẹ lè wá wò pé, ah, mo gbọ́ new kíní technical analysis kan, jẹ́ kí n kọ́ ìyẹn, ó máa easy fún yín láti lè tètè mọ̀. Bọ́ a ti bẹ̀rẹ̀, ẹ fẹ́ mọ eléyìí, ẹ fẹ́ mọ eléyìí, ẹ fẹ́ mọ eléyìí, èèyàn wulẹ̀ ní mọ̀ kankan ni. So ìyẹn jẹ́ technical analysis. Fundamental analysis, òun jẹ́ analysis míì, ṣùgbọ́n eléyìí ò wá ní ṣe pẹ̀lú technical, òun ní ṣe pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè bíi news. Èèyàn fẹ́ lọ máa wà familiar pẹ̀lú news, kò ń ṣe àwọn NTA Nàìjíríà wa o, àwọn news tó jẹ́ pé ó máa affect financial market, news tó máa affect financial market. Tá a bá fẹ́ máa wo irú àwọn news yìí báyìí lórí TV wa, irú àwọn bí a ti lè máa rí wọn bíi Al Jazeera, àwọn Bloomberg, àwọn ilẹ̀ láti lè máa rí, kò ń ṣe ìtàn ṣò TVC o. So a tún wá ní àwọn website tó jẹ́ pé okay o, àwọn website kan wà tá a lè lọ láti lọ wo news tó fẹ́ ṣẹlẹ̀ wípé ọjọ́ báyìí báyìí o. A ní nǹkan tá à ń pè ní economic calendar. Economic calendar, wípé okay o, ní ọjọ́ báyìí, nǹkan kan báyìí máa fẹ́ ṣẹlẹ̀. So tí kinní bá máa ṣẹlẹ̀, báwo ni outcome ẹ̀, báwo ló ṣe máa affect owó orílẹ̀-èdè kan? Ó dàbí ìgbà tá bá bí a ṣe ní, tá bá ṣe ní calendar nílé. Lórí calendar wa, a ti mark bóyá bí on the 16 next month, wípé okay, on the 16 next month yìí o, mò ń lọ síbi báyìí.
On the 24 o, òun ni iléyá. On the 38 o, òun ni Christmas. So àwa wò pé okay o, àwọn kíní event tó wà ní àwọn ọjọ́ tí ó ti wà nínú kàlẹ́ndà yìí, báwo ló ṣe lè affect decision mi tí n bá fẹ́ trade? Ọjọ́ báyìí holiday máa wà. Ṣé tí n bá fẹ́ trade, ṣé kò ń ṣe pé forex market náà máa close? Tí kò bá close, báwo ló ṣe lè affect trading mi ní ọjọ́ yẹn? Eléyìí là ń pè ní economic calendar. Màá máa fi àwọn website yẹn hàn wá láìpẹ́. So a tún wá ní nǹkan tá à ń pè ní economic news. Economic news, àwọn website kan wà tó jẹ́ wípé kò sí ìròyìn míì bẹ́ẹ̀ yàtọ̀ sí ìròyìn tó ní ṣe pẹ̀lú economy, bí orílẹ̀-èdè ṣe ń ṣe, tó fi máa affect owó wọn. Ẹ mọ̀ pé owó làwa fẹ́ trade, forex. News yìí o, báwo ló ṣe lè affect owó orílẹ̀-èdè yìí? Recently nsìn, gbogbo wa la máa mọ̀ wípé US wọ́n wá pẹ̀lú tariffs tí wọ́n increase the tariffs, that is rate, báwo máa ṣe sọ náà, owó tí wọ́n máa máa charge àwọn ìlú míì wípé bóyá wọ́n ń gbé ọjà wọlé, in terms of exporting àbí importing dẹ̀ la máa pè báyẹn ni, importing, tí wọ́n ń gbé ọjà wọlé gbòkè. Tó bá fẹ́ gbé ọjà wọnú ìlú wa o, iye báyìí lẹ máa san. Irú news yẹn sìn fundamental ni, irú action yẹn fundamental ni. Okay o, tí owó yìí bá lọ sókè, báwo ni impact ẹ̀ ṣe máa jẹ́ lówó orílẹ̀-èdè báyìí tí bá fẹ́ trade ẹ̀? Ṣó máa jẹ́ kí owó wọn strong tó máa máa lọ sókè, tèmi náà máa lọ máa buy, àbó máa jẹ́ kí owó wọn weak, tèmi náà máa lọ máa sell? Ìdí tí owó orílẹ̀-èdè kan bá fi ń lọ sókè tó ń buy, ó túmọ̀ sí pé orílẹ̀-èdè yẹn ń ṣe dáadáa, owó wọn strong. Tó bá ti ń lọ sísàlẹ̀, ó túmọ̀ sí pé economy wọn ti bad, ó ti poor, e.g. Nàìjíríà, náírà ó ń lọ sísàlẹ̀, ó ń lọ sísàlẹ̀, ó túmọ̀ sí wípé economy wa ò ṣe dáadáa, torí ẹ̀ ló ṣe ń lọ sísàlẹ̀. Tó bá ń ṣe dáadáa, òun náà máa máa lọ sókè. So tó bá ta bá wò pé bí a fẹ́ tà, a fẹ́ sell, ó túmọ̀ sí pé currency tá a fẹ́ sell yẹn o, ó weak, wọn ò ṣe dáadáa, òun la yẹ fẹ́ sell. Yìí tá a bá fẹ́ buy, ó túmọ̀ sí pé ó ń ṣe dáadáa, a dẹ̀ expect pé ó máa máa lọ sókè. Ìyẹn ní ṣe pẹ̀lú fundamental analysis. Ogun, war náà wà ní abẹ́ fundamental analysis. Tí ogun bá ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè kan, báwo ni ogun yìí, báwo ni ó ṣe máa affect, báwo ni ogun yìí, báwo ló ṣe máa affect owó orílẹ̀-èdè yẹn? Fún àpẹẹrẹ ńsìn, ẹ jẹ́ kí n throw question yìí sí wa. Ká sọ wípé bóyá àwa a ní company níbi US, a ní company níbi US, a wá rí i pé ogun ń ṣẹlẹ̀ ní US, ó fẹ́ máa jọ bí Third World War, wípé ogun ń ṣẹlẹ̀. Kí ni nǹkan tá a máa ṣe sí company wa tó wà níbẹ̀?
A máa tì pa ni.
A máa tì í pa. Tá a bá dẹ̀ tì í pa, ó túmọ̀ sí pé owó ò wọlé, àbí? Ẹ̀hẹ́n. So tí company wa bá tóbi, tó jẹ́ pé bóyá òun náà ń contribute sí economy yẹn, economy ìlú yẹn máa máa lọ sísàlẹ̀, torí ara àwọn tó ń generate owó fún wọn, owó kọ̀ kò wọlé mọ́. So ara ọ̀nà tí ogun máa fi ń ṣe tó fi máa ń affect owó orílẹ̀-èdè míì nìyẹn. Tí ò bá affect owó, ó tún máa affect bí àwọn commodity. Ó lè jẹ́ bí epo wọn, ó lè affect epo wọn, kí epo wọn lọlẹ̀ tàbí kí price ẹ̀ lọ sókè, pé torí ogun tó ń ṣẹlẹ̀ o, ààrẹ epo ra, àrí kankan ṣe. Tí nǹkan ò bá dẹ̀ ti pọ̀ ń ta, ó máa wọ́n. So nǹkan tó fà á is ogun, war. So àwọn eléyìí ó wà ní abẹ́ fundamental analysis. Fundamental analysis, ṣé ó ń yé wa bí mo ṣe ń ṣàlàyé fún wa lẹ́yọ kọ̀ọ̀kan o?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀hẹ́, abẹ́ fundamental analysis Òun nìyẹn wà. Okay. So now, fún sentimental analysis, eléyìí wá ní ṣe pẹ̀lú a fẹ́ wo èròǹgbà àwọn trader. Kí ni nǹkan tí wọ́n ń wò? Ṣé wọ́n fẹ́ rà ni àbí wọ́n fẹ́ tà? Yìí báyìí, àwọn ò fẹ́ ṣe wàhálà. A kàn fẹ́ wò pé kí làwọn èèyàn ń ṣe, kémi náà lọ ṣe jàre. Tá bá ti rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n fẹ́ rà ni, àwọn náà máa darapọ̀ mọ́ wọn, a fẹ́ rà. Tá bá dẹ̀ tún rí pé bóyá wọ́n fẹ́ tà náà dẹ̀ ni, àwa náà fẹ́ tà. A kàn fẹ́ lo ọgbọ́n titi wa. A rò pé wo nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ti ń ṣe, ó dà pé òun náà, ibẹ̀ náà lówó máa wà, ibẹ̀ náà làwa náà fẹ́ sún sí. Ìyẹn ni sentimental analysis. Technical, ó ní ṣe pẹ̀lú pé à ń lo àwọn tools kan pọ̀ láti mọ ìgbà àti àkókò tí a fẹ́ rà àbí ta fẹ́ tà. Fundamental analysis, òun ní ṣe pẹ̀lú news, economic data, economic calendar. Kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ báyìí? Ṣé ogun wà? Láti lè mọ bí impact ẹ ṣe máa wá jẹ́ ní owó orílẹ̀-èdè yẹn. Sentimental analysis, nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣe, kí ni wọ́n ń ṣe, kí làwọn ènìyàn ń wò, kí ni àfojúsùn wọn. Bí ìgbà tí èèyàn bá ń béèrè opinion àwọn èèyàn pé kí lẹ rí sí nǹkan báyìí, kó wá ní báyìí lèmi ṣe rí, báyìí lèmi ṣe rí, báyìí. Àwa rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé yes, àwọn náà wá pé wò, yes náà ni o. Ìgbà tó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sọ pé yes, yes náà ni. Tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bá sọ pé no, no náà ni. Eléyìí ni àwọn ara àwọn type of analysis ta ní nínú trading. Èyí tó tún tẹ̀lé ni trade management analysis. Trade management yìí ní ṣe pẹ̀lú wípé okay o, bóyá mo ti wá lo technical mi, mo ti lo fundamental, mo ti lo sentimental, mo ti wá wọnú trade, yálà bóyá mo buy ni àbí mo sell. Báwo ni mo ṣe fẹ́ manage trade mi? Báwo ni màá ṣe set stop loss? Báwo ni màá ṣe set take profit? Tí market bá ti ń lọ ní bí mo ṣe gbèrò, báwo ni mo ṣe lè máa mú èrè nínú èyí tí mo bá ti ń rí, tí ò ní ṣe pé bóyá màá wá pàdánù owó tí mo ti make tẹ́lẹ̀, tí mo ti rí tẹ́lẹ̀? Nígbà tí trade mi bá ti ń run lọ, báwo ni ìhùwàsí mi ní àkókò yẹn? Ṣé àyà mi máa máa já ni? Ṣé inú mi máa máa dùn ni? Ṣé ojú kòkòrò máa wà lójú mi ni? Ara àwọn eléyìí ní ṣe pẹ̀lú trade management analysis. Èyí tó gbẹ̀yìn ẹ̀ ni emotional. Emotional yìí náà, inú trade management ló wà, because tá a bá tí wọnú trade, emotion yẹn ò lè tí wà activated. Tí owó wa bá sì ń gbénú account wa, a lè tí feel emotion kankan. Ṣùgbọ́n gbàrà tá a bá ti lè fi trade pa ti wà nínú trade, then emotion máa wá dé àti psychology aspect. Ìyẹn ni pé báwo wá ni mo ṣe fẹ́ wá máa hùwà, báwo ni ìhùwàsí mi? Ṣé kò yẹ pé bí a máa ní ojú kòkòrò pé ah, bóyá bí mo ṣe enter trade, ó ti ń lọ bí mo ṣe fẹ́, bí ó dẹ̀ ti débi tí mo gbèrò gan, mo wá wò pé kíní ṣì máa máa lọ sókè sí, ìyẹn ni ojú kòkòrò. Tàbí kí n wò pé ẹ wò, mo set stop loss jàre, jẹ́ kí n filẹ̀, nǹkan tó bá fẹ́ dá lára kó dá lára. A wá rí pé trade yìí kò lọ bá ṣe gbèrò, àwa wá ní ìrètí, àwa ní hope wípé ó máa padà, ó máa padà. Kò dẹ̀ ṣe fatẹ́gùn fẹ́ pé ọ̀nà báyìí ni kó máa lọ. Bóyá wò pé ah, ọmọ Yorùbá ni mí, Oòduà ni mí tọkàntọkàn, tí bá ti fatẹ́gùn sójú market yẹn, ó máa lọ direction yẹn, kò sí Oòduà bí o.
A lè sọ ẹlòmíì lè lágbára débẹ̀ kó lè
Ah, kò sí bí a mo fẹ́ ka tàbátì àdá o, àbí àbáwọ̀dá jẹ́ Muslim pé mo fẹ́ pé ah, Olúwa lolùṣọ́ àgùntàn mi.
A máa lo abracadabra fún
Àwọn tá jẹ́ kò sí abracadabra o. Eléyìí ó nílò ìmọ̀ wa, ìmọ̀ wa ló nílò wípé ah, Ọlọ́run ìpè mi, Ó gbọ́dọ̀ lọ òkè. Àbá wa sọ pé ìta wífọ́ gbọ́ lọ́gbọ́n ń gbọ́, kò sí yẹn bẹ́ẹ̀ o.
A padà wá pẹ́lẹ́ yẹn náà o.
Yeah, okay, that's just on a lighter mood. So nǹkan tí mò ń try láti ṣàlàyé fún wa ni wípé a gbọ́dọ̀ mọ bí a ṣe ń ṣe trade management. Eléyìí ní ṣe pẹ̀lú ìmọ̀ wa. A gbọ́dọ̀ ní ojú kòkòrò, torí nǹkan tí owó bá ti wà involve, kò sí ní ojú kòkòrò díẹ̀díẹ̀ máa fẹ́ wá. The truth aspect gan ni pé ojú kòkòrò yẹn gan a máa ní, ṣùgbọ́n àwa la mọ̀ pé báwo mo ṣe máa gé kíní kù tí kò ní lọ fi pa mí lára. Ojú kòkòrò máa wá, èèyàn ni wá, ìpè àjẹ́ ń ṣe fílẹ̀, mo sì lè make díẹ̀ sí now, mo sì lè make díẹ̀ sí now, ó normal. Ṣùgbọ́n báwo mo ṣe lè wá manage ẹ̀ tí ò ní pa mí lára? Nípa ti ìrètí, mo rí pé trade yìí kò lọ bí mo ṣe fẹ́, jẹ́ n cut ẹ̀ jáde kí n kúrò ńbẹ̀, tàbí bóyá mo dẹ̀ ti set stop loss, kí stop loss mi kó mú mi jáde, but mi wá set stop loss, mo wá lọ ní ìrètí wípé owó yìí ó sì máa padà sókè, ó sì máa padà sókè, títí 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 tí owó tá bá fi sínú account tó máa fi jó tán. Torí tá a bá ti set stop loss, ó túmọ̀ sí wípé gbogbo owó wa tá fi sínú account yẹn, gbogbo ẹ̀ la ṣí sílẹ̀, gbogbo ẹ̀ pátápátá la ṣí sílẹ̀ fún risk. Tá a bá ti set stop loss, àti ṣí gbogbo wa lẹ̀ fún risk. Ìtumọ̀ nǹkan tá a ṣe nìyẹn. Ṣó ń yé wa?
Yes, sir.
Okay, so now ẹ jẹ́ kí n fi àwọn àpẹẹrẹ àwọn nǹkan tá a máa nílò fi hàn wá. So ní orí technical analysis, ẹ lè rí chart mi bí, ẹ rí chart mi bí. Eléyìí ní orí chart Trading View, orí Trading View lélẹ̀.
Yes, sir.
A máa ní àwọn kan, ẹ rí àwọn kan tí mo kó síbí, ẹ rí kíní tí mo move yìí, ẹ rí àwọn oríṣiríṣi nǹkan tó wà níbí, àwọn tools, ara àwọn tools tí àwa náà máa lò lélẹ̀.
Yes, sir.
Ìkan rèé, ìkan lélẹ̀, òmíì lélẹ̀, bígbà pé a ní irinṣẹ́ tá a wá kó sínú box. Ìkan náà lélẹ̀. So gbogbo àwọn eléyìí làwa náà máa lò pé okay, báwo mo ṣe máa wá lo gbogbo kíní pọ̀ láti lè wá mọ ìgbà tí màá rà àti ìgbà tí màá tà, àti ìgbà tó jẹ́ pé mi ò ní ní nǹkan kan gan láti ṣe, tí ó kàn jẹ́ pé màá kàn máa wo market yìí bó ṣe rí. Gbogbo kíní yìí la máa kọ́ nípa ẹ̀. Òun ló wà ní abẹ́ technical analysis. Abẹ́ technical analysis ni eléyìí wà. Okay, so now fún títí news, economic calendar, a ní website yìí, orúkọ ẹ̀ lélẹ̀, forexfactory.com, forexfactory.com. Aláwọn oríṣiríṣi bẹ́ẹ̀. Eléyìí ní ṣe pẹ̀lú forex, forex nìkan ni forex.
Ṣé ká download app ilé náà bí kò tí ní sir?
Sá?
Ṣé ká download app ilé náà bí kò tí ní?
No. Mi ò bí àwọn ní app, but a lè download app ẹ̀ náà tá a bá search ẹ̀ ní orí Play Store wa or kíní browser wa tí wọ́n bá ní, tí app ẹ̀ bá wà. Ṣùgbọ́n àti nílò ẹ̀ báyìí, mo kàn ń fi hàn wá ná báyìí, àti nílò ẹ̀ báyìí.
Okay, sir.
Ṣòye? Ok, so ẹ rí àwọn nǹkan tó wà níbí báyìí nsìn, àwọn nǹkan tó wà ní àárín ibi tí mo gbé cursor yìí sí, òun ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ipò kí o ní date báyìí o, nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀. Jẹ́ kí n tẹ mọ́ ká lè rí ọjọ́ mi. Ọ̀la ńsìn ní Wednesday, May 14, nǹkan máa ṣẹlẹ̀ ní orí AUD, owó orílẹ̀-èdè Australia, ní 2:30 a.m. Òru ló bọ́ sí lọ́dọ̀ tiwa Nàìjíríà. Nǹkan tó dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ ló ń pè ní wage price index. A lè wá wò pé okay, báwo wá ní kinní yìí, tí event yìí bá máa ṣẹlẹ̀ o, báwo ló ṣe máa affect owó orílẹ̀-èdè Australia? Owó orílẹ̀-èdè Australia ló máa affect o, tó dárí pé AUD ló wà níbẹ̀. Kò sí nǹkan tó kàn pẹ̀lú náírà, kò sí nǹkan tó kàn pẹ̀lú dọ́là.
Owó orílẹ̀-èdè AUD. So tá a bá wá fẹ́ trade, bóyá à ń trade currency pair tí AUD wà nínú ẹ̀, a gbọ́dọ̀ wá máa ṣàkíyèsí pé 2:30, jẹ́ kí n wò nǹkan tó máa fẹ́ ṣẹlẹ̀ ní owó orílẹ̀-èdè yìí o, torí pé à ń trade ẹ̀. Ó wà lára owó orílẹ̀-èdè tí à ń trade. A fẹ́ wò ó báwo ló ṣe lè affect decision wa o ní orí currency yẹn. A fẹ́ wò bóyá lè affect. Ní ọjọ́ Thursday, AUD míì náà máa tún jáde. Eléyìí jẹ́ employment change. Employment change, mo kàn ń fi eléyìí, kò tí ì lè máa yé wa ń sìn, but mo kàn ń fi àlàyé hàn wá tá à ń pè ní economic calendar. A ní àwọn website míì náà. Eléyìí a lè lọ ka news ńbẹ̀, fxstreet.com, fxstreet.com. A lè lọ ka news, a máa máa rí bí news ẹ̀rí báyìí, ó máa jẹ́ forex USD CHF price forecast correct òkìní kan. A lè click ẹ̀ ká wo nǹkan tí wọ́n ń try láti ṣàlàyé. A máa wá rò pọ̀ láti lè lọ fi trade. A fẹ́ wo nǹkan tí wọ́n sọ ń bì yìí, káwa náà lò ó láti lè lọ fi trade. So ìyẹn ni fundamental analysis. Fún sentimental, a ní website yìí, barchart.com, barchart.com. A máa wá currency forex market cap. A fẹ́ wò pé owó orílẹ̀-èdè wo ló lágbára lọ́wọ́lọ́wọ́ tí mo lè máa rà, tí mo lè máa rà. Àwa ní pé lọ́wọ́lọ́wọ́ yìí ò níbi ẹ̀rí NZD AUD, ó tò wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ṣe lágbára sí. Èyí tó bá wà ní àkọ́kọ́ ń bí, òun ló lágbára jù ní àkókò bá ṣe ń bára wa sọ̀rọ̀ yìí. CAD yìí, òun ló weak jù. So ó túmọ̀ sí pé owó orílẹ̀-èdè tó lágbára jù, òun làwọn èèyàn ń rà. So jẹ́ kí èmi náà lọ máa rà á. Owó orílẹ̀-èdè táwọn èèyàn ń tà jù, because torí pé ó ti weak, òun ni CAD. Jẹ́ kí èmi náà lọ máa tà á. Ìyẹn ni sentimental. Ṣàlàyé mi yé wa? Ìyẹn ni sentimental. So eléyìí ni bá ṣe ń lo technical, fundamental, sentimental analysis. Trade management, òun ní ṣe pé mo fẹ́ enter trade. Tí bá ti enter trade, báwo mo ṣe fẹ́ set stop loss? Mo ti wọnú trade báyìí. Báwo mo ṣe fẹ́ set stop loss mi? Báwo mo ṣe fẹ́ set take profit mi? Tí trade bá ti ń lọ, báwo, ọ̀nà wo mo lè gbà láti lè máa mú nínú èrè mi? Ọ̀nà wo mo lè gbà láti máa mú nínú èrè tí ò ní jẹ́ pé bóyá okay o, iye tí mo ti rí o, mo wá pàdánù gbogbo ẹ̀, mo tún lose owó nú ẹ̀, kò kàn ń ṣe èrè tí mo ti ní gan, mo tún lose owó nú ẹ̀. Ọ̀nà wo ni mo lè máa gbà? Ìyẹn ni trade management. Emotion ni pé báwo ni mo ṣe ń feel nígbà tí trade yẹn ń lọ lọ́wọ́. Bóyá níbí báyìí sí, bóyá a ti ń tà, ó ti ń lọ sísàlẹ̀, bó ṣe lọ sísàlẹ̀ yìí, àwa rí tó tún tí wá ti ń padà lọ sókè yìí. So kí ni reaction wa nírú àwọn àkókò yẹn? Ṣá máa wò pé ah ooo, jẹ́ kí n jáde, jẹ́ kí n sì filẹ̀, jẹ́ kí n sì ṣe? Ìyẹn ni pé báwo la ṣe fẹ́ manage emotion wa. Ó dẹ̀ tún ní ṣe pẹ̀lú iye tí a fi ń trade, ṣé àti risk kọjá àyè. Bóyá iye tá a ní nínú àkáǹtì wa ó jẹ́ $200, àwa tí ń lọ risk 150 nínú ẹ̀. Ẹ rí pé ọkàn tàwa gan ò ní balẹ̀. Ẹ̀mẹwàá la máa máa wo fóònù yẹn wípé à jẹ́ kí n wo nǹkan tí kìíní ti ṣe o. Torí pé a mọ̀ wípé iye tí a fi lọ trade yẹn ó ti pọ̀ jù. Tí trade yẹn ò bá lọ ní bí a ṣe fẹ́, tá bá lose trade yẹn tí kò lọ ní bá ṣe fẹ́, tó lọ jẹ́ tó lọ fún wa ní loss 150, a dẹ̀ ní 200, iye tó máa kù nínú àkáǹtì wa á kù 50. Kò sí ni a ní get ra wa. A máa tún fẹ́ wò pé ah, jẹ́ n wo kíní bóyá mo tún lè trade sí àwọn ọmọ, mo gbọ́dọ̀ gbẹ̀san ni o. Kíní ti gbowó lọ́wọ́ mi, mo fẹ́ gbà padà lọ́wọ́ ẹ̀. Kódà a tún padà gbà yókù náà ni. Torí ní àkókò yẹn a ò ní ronú bí ó ṣe yẹ kí a ronú. Psychology wa ó ti wà messed up. Nǹkan tó bá yẹ pé ó yẹ kí n ṣe nǹkan báyìí ni, ṣùgbọ́n torí pé jìnnìjìnnì yẹn ti wà lára wa, a ò ní trade bó ṣe yẹ ká trade, a dẹ̀ máa padà pàdánù owó tí a fẹ́ ta fi ń trade.
So ìyẹn báyẹn is psychology àti emotion aspects nínú trading. So a fẹ́ rí wípé à ń follow nǹkan tí a bá ti ń sọ fún wa. Tá a bá sọ pé báyìí ni ká ṣe ṣe, káwa náà rí pé báyìí bẹ́ẹ̀ náà ni ká ṣe ṣe. Wọ́n ti ní pé báyìí ni ká ṣe follow ẹ̀, jẹ́ kí èmi náà follow ẹ̀ bẹ́ẹ̀. And also náà, kò ṣe pé bí a bá tún follow gbogbo rules wa náà strictly, kò sọ fún wa pé a lè ní loss, ṣùgbọ́n loss wa máa wá kéré. Time tá a bá ní loss sí yẹn, ó máa kéré. Ìgbà tá a bá ní profit sí, profit wa máa máa ju loss wa lọ. So ká prepare mind wa lẹ̀, kó ṣe pé bí a loss ò ní wá o, loss máa wá, àmọ́ time tó bá wá, ó máa jẹ́ loss tó kéré. Ìgbà tá a bá ní profit, profit wa máa máa pọ̀. Ṣó yé wa báyẹn? Ṣé ó yé wa?
Hello sir, bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Okay.
But sir, èmi fẹ́ béèrè, mo fẹ́ béèrè nǹkan kan sir. Ẹ jọ̀ọ́, àwọn website tí ẹ sọ yẹn sir, ẹ jọ̀ọ́ ṣé ẹ lè bá wa send ẹ̀ sir?
Website, no, àti nílò. Okay, kò sí wàhálà. A máa send àwọn link website yẹn sínú group ibi tí ẹ wà, torí tí àkókò bá ti wá tó tẹ nílò ẹ̀, ẹ̀hẹ́, ẹ máa lọ máa wò ó bẹ́ẹ̀.
Okay sir. Okay.
Ṣé ó yé báyẹn?
Sir, yes sir. Yes sir.
Alright, okay, so now nínú gbogbo àwọn eléyìí báyìí sí yìí, tá a máa wá kọ́kọ́ wá bẹ̀rẹ̀ inú ẹ̀, òun ni technical analysis. Technical analysis òun la máa kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú ẹ̀. Gbogbo ẹ̀ la máa máa wò lẹ́yọ kọ̀ọ̀kan. Nínú technical analysis, a máa wo àwọn tools tí àwa náà lè máa lò láti fi trade. A máa wá sójú chart wa, a fẹ́ wá wò ó, okay o, mo fẹ́ apply nǹkan báyìí, mo fẹ́ apply nǹkan báyìí. Tí a bá wo ojú chart yìí sí, ẹ máa rí pé a kàn rí bí green àti red. Ó lè máa yà wá lẹ́nu pé kíní yìí báyìí tó ṣe rí yìí, báwo mo ṣe fẹ́ mọ̀? Báwo ni mo ṣe fẹ́ mọ ìgbà tí kíní ń lọ sókè, ìgbà tó ń lọ sísàlẹ̀? Kò kí ń ṣe nǹkan tó le. Títí wa kàn ní pé ká fetí sílẹ̀, ká dẹ̀ gbọ́ àlàyé dáadáa. Tá bá dẹ̀ rí pé nǹkan kan ń rú wa lójú pé a kò yé wa tó, a fẹ́ rí pé à ń béèrè ìbéèrè wípé okay, eléyìí tẹ́ ṣàlàyé yìí kò yé mi o, ẹ tún ṣàlàyé fún mi o. A lè ṣàlàyé fún wa dáadáa so that àlàyé ẹ̀ máa lè yé wa. So àwọn nǹkan tẹ́ máa wò lójú chart mi yìí nísìnyí tó ń jẹ́ bí colour red àti green, òun là ń pè ní candlestick. Candlestick, fún ẹ̀yin tó bá yẹ kó bóyá ẹ ti wá sí physical class, sí ọ́fíìsì wa, wọ́n máa sọ fún yín pé ẹ nílò láti ra ìwé lórí candlestick. Eléyìí láti lè fi ràn yín lọ́wọ́ tá a bá ṣe ti ń kọ́ yín, ẹ lè máa gbé ìwé yín náà ní àkókò tẹ́ bá rí pé okay o, ẹ ní nǹkan kan tẹ́ ń ṣe, ẹ wà less busy, ẹ lè gbé ìwé yín ní àkókò yẹn wípé okay, jẹ́ kí n ka ìwé yìí náà o. Tàbí àwọn candlestick yẹn gan, ìmíì wà tó jẹ́ pé a lè má ì tí kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀, káwa ti kà á lẹ̀. Tá bá kà á yẹn, ó lè má ì tí yé wa tó o, ṣùgbọ́n time tá bá wá ní class, tá bá wá ń ṣàlàyé fún wa, àlàyé yẹn máa máa yé wa dáadáa torí wípé a ti kà á nípa ẹ̀ tẹ́lẹ̀, á wá lè máa yé wa. So àwọn kíní là ń pè ní candlestick.
Ní báyìí, mo nígbàgbọ́ pé ẹ ti mọ ọ̀nà márùn-ún tí à ń gbà láti ṣe àtúpalẹ̀ nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market. Tí ó bá wù yín láti tẹ̀síwájú nínú ìrìn àjò yín bí a ṣe lè máa ṣe forex trading, cryptocurrency trading, stocks trading, commodity tàbí index market trading, ohun tí ẹ nílò láti ṣe ni pé kẹ́ ẹ subscribe sí YouTube channel wa. Ẹ pín fídíò yìí, ẹ tún tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀ láti lè sọ irú fídíò tí ó bá wù yín tẹ́ fẹ́ ká gbé yẹ̀wò nínú fídíò tí ó ń bọ̀ lọ́nà ní orí YouTube channel wa. Ẹ ṣé.